2024 at the June 12 Cultural Center, Kuto, Abeokuta. Trust me, it's going to be fantabulous. Lot of beautiful musical performance, drama, comedy, dance, games competition where you can win fantabulous, fantabulous gifts. You get it now? There will also be a direct showcase. You get it now? Trust me, it will be fantabulous. Who knows? Freaky Freaky Daddy might be there. Daddy Wa might be there to say, all right, or maybe I'll bring Mommy Wa. You come and buy a direct. You're very well.
Ẹ wo, gbogbo wa lájọ wà ńbẹ̀. Ó máa dáa kẹ́yìn náà wà níbẹ̀ o. Màá wà níbẹ̀. Ṣe rí àwọn èèyàn kan, wọ́n ti ń ra aṣọ tiwọn, ìyẹn vest irú eléyìí. Ẹ láǹfààní àti rà á. Ẹ tètè wá ra vest yín, Second National Àdìrẹ Festival. Ẹ wò ó, ẹ ra oríṣiríṣi aṣọ, ẹ rí oríṣiríṣi aṣọ, ẹ rí ọ̀nà tí wọ́n ń gbà ṣe é àti ọ̀nà tí wọ́n ń gbà lo àdìrẹ ilẹ̀ wa. Àrà pọ̀ gan-an tí ì ṣe kéré mímọ̀ ni. Ó pọ̀ pọ̀ pọ̀. Second National.